Ọ̀gbẹ́ni Felix Ọláwọlé Ìbídùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àfojú mú 80 ọdún, 80 years. No, that is why tí mo sọ pé àtó bí ọmọ ọdún 80 ọdún, there was no bad record during that term. Nígbà tí mo wo record tí wọ́n fi gbà mí sí school, mo rí pé 1939 ni wọ́n kọ síbẹ̀. Èmi fúnra mi dẹ̀ bẹ̀rẹ̀ school ní 1949. Kì í ṣe pé record ni mo fi mọ̀ yẹn, èmi mọ̀ yẹn fúnra mi. 1949, mo ti gbọ́njú dáadáa, but start against me, yes, 1939 to this time, that is 80 years.
Bí ìlú?
Ìwọ̀nrìn, Ọ̀kà Àkókó.
Ni àwọn òbí yín méjèèjì?
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ńkọ́ sà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ti jẹ́ pé Olúwa. Ìyá mi kú ní 1951, bàbá mi kú ní 1976. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, bàbá tó ń tún ṣe bí ìyá ni. Ìgbà tí ìyá mi ti kú, tó mọ̀ pé tó bá jẹ́ ọkùnrin míì ni wọ́n tẹ́ ẹ̀ nítorí kì í ṣe oníyàwó kan, a sọ pé òun ò lè kọ́ mi mọ́. Mo sọ nísìnyí, mo ní ìyá mi kú ní 1951, but still bàbá mi bẹ́ẹ̀ ó continue education mi. Ó ní kí n máa kà á níṣó. Mo rò pé mo kà standard 5 làwa àti standard 6 fi ṣe exam pọ̀ ní 1955. Lẹ́yìn yẹn, ó fẹ́ owó fẹ́ sáfẹ́rẹ́ lọ bàbá mi. Wọ́n ní ṣé mo lè kọ́ṣẹ́? Mo ní màá kọ́ṣẹ́. Iṣẹ́ tí ò irinṣẹ́ ò pọ̀ púpọ̀, tí ò wọ́n púpọ̀ ló dẹ̀ wù mí àti kọ́ nígbà yẹn. Mo kọ́ṣẹ́ bricklaying ní Mid-Western Region, torí ọ̀hún lọ̀gá mi ń gbé. Mo kọ́ṣẹ́ yẹn, mo bẹ̀rẹ̀ ní 1956 January, mo dẹ̀ parí ẹ̀ ní July 1957. Ó dẹ̀ fún mi ní certificate pé mo ti yege. Kò sí gbogbo iṣẹ́ ilé kíkọ́ tí mi ò mọ̀ nípa ẹ̀. Ìyẹn tẹ̀ tí wàá jẹ́ ohun tó ràn mí lọ́wọ́ gan-an nígbà tí mo wọ grammar school. Nígbà tí bàbá mi ní kí n padà wá, mo padà wálé ní 1959 láti Midwest. Mo wá bẹ̀rẹ̀ secondary school, modern school. Mo ka modern 1, modern 2. Ibẹ̀ ni mo ní ó wù mí kí n further education mi. Technical school l'Ékòó ni mo fẹ́ lọ. Mo wá apply síbẹ̀, mo sọ experience mi nípa ilé kíkọ́. Mo ní mo fẹ́ rí di civil engineering. Ohun tó dá mi dúró ni pé wọ́n ní kò sí hostel fún school yẹn. Mo wá wo Èkó kí n lọ máa dálé gbé, mi mọ̀yàn sẹ́kọ̀ọ́. So mo wá decide pé ibi tí mo ti ń fẹnu ẹ lọ, late Ògèdèngbé, who was former minister, federal minister of Nigeria, kò ṣe minister ńgbà yẹn, was teaching in secondary school. Mo wá fi torí ó mọ̀ mí dáadáa, gbogbo wọn ló mọ̀ pé mo brilliant ní primary school. Ló wá mo wá béèrè lọ, mo ní mo fẹ́ lọ sí secondary school, mo fẹ́ lọ secondary school, mi lè ṣe teacher. Wà ní ọ̀rẹ́ ọ̀rẹ́ nǹkan fẹ́ dá school sílẹ̀, pé tí n bá ti lè pass entrance examination, pé kò sí problem. A lọ ṣe exam yẹn. Ibi exam yẹn gan-an láti gbọ́ result, Ni the then vice principal is now deceased ló ti ń sọ fún mi pé wọ́n á mú mi. I was sharp and brilliant. Ó ní wọ́n á mú mi. Nígbà tí result máa jáde ńkọ́, nítòótọ́ wọ́n mú mi. Ìgbà tí a wọlé sí school yẹn, òun ni mo fi ṣe college mother mi, late Mrs. Fọlá Fáṣídà. He was very kind to me torí ọlá ẹ̀ ni mo fi jáde school yẹn, torí gbà tá a dé form two, result wa jáde ní form one, gbà tá a dé form two, ah, ó ní ìjẹni tí ò yẹ kó kàwé nìyí o. By then, late Ògèdèngbé, ọ̀rẹ́ ẹ̀ tún ni. Ẹ wo ibi tó ríre mi tó ti ń mú mi pàdé àwọn aláàánú. Ọ̀rẹ́ Mrs. Fáṣídà yẹn ni ló wá ní, a ṣebí Ògèdèngbé ọ̀rẹ́ òun ní chairman council ìlú mi. Ó ní mo gbọ́dọ̀ kàwé. Ló wá ní kí ó wá kọ̀wé sí Ògèdèngbé, ó fún mi ní lẹ́tà lọ fún un pé ọmọ yìí o, kì í ṣe ọmọ tí ò yẹ kó kàwé o, ó brilliant. Ó fi result mi sí. Nígbà tí Mr. Ògèdèngbé rí, ó ní, "Yes, I agree, you will read that book." So wọ́n wá fún mi ní scholarship ní council yẹn, £30 per annum. Ọdún kejì, ìyá mi náà ó tún rí i pé £30 yẹn ò ní lè tó mi, ló bá tún fún mi níwèé lọ bá àti result form two mi. Ó ní owó tẹ fún ọmọ yìí, ìta ló ń gbé, but ó yẹ kó wà ní boarding house, kó ráyè máa kàwé dáadáa, kó máa ṣe bí àwọn ẹlẹgbẹ́ ẹ̀. Gbà tí mo dọ́hùn, Chief Ògèdèngbé tún rí. Ah, ó ní, "That is good." I was the first boy to be given scholarship of £50 per annum. £50 yẹn ó kájú boarding house and tuition fee, tó jẹ́ pé kò ní sí wàhálà kankan fún mi. Wọ́n ráyè jókòó pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, wọ́n ń kàwé mi lọ, wọ́n ń kàwé mi lọ. So mo jáde ní secondary school ní 1967. Mo wá ní okay, mi ò ní stop ńbẹ̀ o, mi ò ní stop rárá rárá, mo gbọ́dọ̀ tún continue. Torí ìgbà yẹn, 67 yẹn, níṣẹ́ ti ń há díẹ̀ há díẹ̀ láì mọ̀yàn. But late Chief Olúgbòjà tó jẹ́ principal wa, níbi tó fẹ́ràn mi dó, ó wá ní ṣé màá ṣiṣẹ́ ní bank. Mo ní báǹkì dáa. Ó fẹ́ fún mi níwèé lọ Èkó kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ní bank. Mo ní mi lè lọ Èkó ṣiṣẹ́. Tẹ́ bá ríṣẹ́ fún mi níbòmíì, mo gbà. Mo ní ṣùgbọ́n Èkó, mi lè lọ jókòó sÉkòó. So àṣà wàá ṣe yẹn. Iṣẹ́ tí mo ní mo kọ́ yẹn, ó wúlò fún mi ní school. Gbogbo drainage school wa, èmi tí mo ṣe títí dè ní àrọ́mọdọ́mọ ni wọ́n lè ń sọ fún níbẹ̀. Tó bá ti wọlé sí school yẹn, wọ́n ní wọ́n Mr. F.O. Ìbídùn, òun ló ṣe drainage yìí. Àwọn classmate mi tàbí ọ̀rẹ́ mi, wọ́n á máa pò sìmẹ́ntì fún mi during the holidays. Bí gbogbo èèyàn bá lọ fún holiday, mi ò lọ. Ibẹ̀ ni màá ti máa ṣe school, ni màá ti máa ṣiṣẹ́, torí ní school ní mò ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń sanwó fún mi. Èmi náà wá yan bí ọmọ olówó ní school. Kò sí nǹkan tọ́mọ olówó ń ṣe tí mi ò ń ṣe. So mò ń yan bí ọmọ olówó. That is between 1962 to 67. Mi ò ṣiṣẹ́, mo tún fẹ́ further education mi. Wọ́n ní International Cooperative College Wọ́n wà ní Ìbàdàn, àmọ́ a ní màá lọ yẹn. Ibẹ̀ yẹn bẹ́ẹ̀ ni pé wọ́n gbàyàn síṣẹ́ ni tí wọ́n bá ti gbà ẹ́ wọlé síbẹ̀. Record service ẹ bẹ̀rẹ̀ látọdún tí wọ́n bá ti gbà ẹ́ wọlé. 68 mo wọlé síbẹ̀, torí 62 to 67 mo jáde secondary school. 68 mo wọlé síbẹ̀, October 2, 1968, October 2, 1968. Mo one academic year là ń lò ńbẹ̀. They call it international school nígbà yẹn, nítorí pé àwa àti Ghana, Cameroon, Sierra Leone àti Côte d'Ivoire wọn la wà ńbẹ̀ tí wọ́n gbà wọlé síbẹ̀ tí wọ́n tá ń kàwé. So it's just one academic year. Ìgbà tí mo jáde, wọ́n fún mi ní certificate in cooperative studies. Ibi tí career exercise mi ti bẹ̀rẹ̀ nìyẹn. I think I was 35 years kí n tó gbéyàwó. Ìyàwó mi wà, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, Mrs. Agnes Bọ́sẹ̀dé Ìbídùn. Ọlọ́run ló yé o, Ọlọ́run Olódùmarè ló yé bá a ṣe pàdé. Ẹni tó sọ fún mi, òun rìn, ó máa ń rìn kọjá sí níwájú tòsí ilé wọn, torí a kì í ṣe ọmọ àdúgbò kan, but ọmọ ìlú kan ni wá. Òun ló júwe fún mi pé ṣé mo mọlé lágbájá, bàbá Albert Ìlàkó? Ó ní mo mọ̀. Ó lọ́mọ àkọ́bí ẹ̀. Ó lóun rò pé ìmárì òun tóun bá ti ń lọ oko, òun máa ń rí. Ó ní kí n wá lọ. Mo wá lọ gẹ́gẹ́ bí ìṣe àwọn obìnrin. Kí ni mo fẹ́ fi kúkúrú zàmbé ṣe? Ta ni kúkúrú zàmbé? Mo ṣe díbẹ́ ni pé mi ò gbọ́. So mo bẹ̀rẹ̀ sí wá wá, màá gbé motorcycle látÀkúrẹ́ ńbí fa Udoka every weekend. Màá wá lọ. Bí ò tẹ́ fẹ́ fully attend sí mi lójú ara mi o, but ó ní ọmọọṣẹ́ kan, òun náà ti dolóògbé, ó yẹ kó wà láyé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, òun náà tún fi tára ẹ̀ gbọ́. Òun ló ń sọ fún, ó ní kì í ṣe, ó ní kí má máa sọ pé olówó dandan ló fẹ́ fẹ́ o. Ó ní bóun ṣe rí bàbá tó ń wá yìí sí, lórí bàbá ni wọ́n ń pè mí nígbà yẹn, bóun ṣe rí sí, ẹni tá tọ́jú èèyàn ni o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò betray òkú ọ̀run yẹn, torí ó ti dolóògbé, mi lè sọ níbí. Ẹ jẹ́ rí obìnrin, she was very beautiful, very very.
Still beautiful.
Ó ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá pé mo tẹ̀ fẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa Olódùmarè, mo máa dúpẹ́ o. Àwọn ọmọ tó Ọlọ́run fún mi, ọmọ téèyàn fi ń yangàn ni. Àkọ́bí mi wọ́n ń pè ní Joseph Ayọ̀délé Ìbídùn. Eléyìí tí mo tún wá bí tẹ̀lé, ó tún jóbìnrin, òun ni Josephine Fúnmiláyọ̀ Ìbídùn, tó jẹ́ ìyàwó Ògúnjọbí. Then mo tún wá bí ọkùnrin tẹ̀lé, Ayọ̀dèjì Ìbídùn ni mo bí tẹ̀lé. Lẹ́yìn yẹn, mo wá bí Ọmọ́táyọ̀ Ìbídùn. Ìpínlẹ̀ jẹ́ ń sọ bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn Ọmọ́táyọ̀ Ìbídùn, mo bí Adékẹ́mi Ìbídùn. Ẹni tó ó jẹ́ àgbà Adékẹ́mi àti Ọmọ́táyọ̀ yẹn, òun ni Ọlásọjí Ìbídùn tí ìyàwó mi kejì bí fún mi. Mo fẹ́ sọ pé ijọ́ tí mo retire kúrò níṣẹ́ ìjọba nínú mi dùn jù. Ijọ́ yẹn ni mo rò pé inú mi dùn jù.
Torí wàhálà níṣẹ́ ìjọba. Kì í ṣe ìsìn, ìgbà tó bá wù wọ́n ní ìsìn ni wọ́n ń lọ ibi iṣẹ́. Ohun tó wù wọ́n ni wọ́n ń ṣe níbi iṣẹ́. It was not so during our own time. Ìjọ tí mo ní accident lọ́nà Àkúrẹ́ sí Èkó, láàrin after Iléṣà town, ni mọ́tò wa ti tàkìtì lẹ́ẹ̀márùn-ún. Òun ni ọwọ́ mi tẹ̀ ń wò yìí. Nílùú òyìnbó lọ́hùn-ún tí mo wà látọdún 6, partial stroke ni wọ́n ní bàbá wa. Nínú àwa 18 tó wà nínú bọ́ọ̀sì yẹn, èèyàn 10 ló kú lójú ẹsẹ̀. Wọ́n wá kó àwa àti òkú, wọ́n ṣe kó wa dé hospital yẹn, mi ò mọ̀ gbà yẹn o. Wọ́n fóònù ìyàwó mi, ọlọ́ta ẹ̀ fẹ́ dákú pé ọkọ ẹ̀ máa l'accident o. Ó fẹ́ máa lọ. Àwọn èèyàn ń sọ fún pé o gbọ́dọ̀ lọ, o gbọ́dọ̀ lọ. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi. Èmi ní ilé ní. Ìgbà tí àwọn ọmọ mi kọ́kọ́ sọ pé àwọn fẹ́ ṣe ọjọ́ bí 80 ọdún fún mi ní Nàìjíríà, mo ní, ah, ṣebí a ṣe ti 75 ní London. Èrò wá, èrò pọ̀. Ẹ tún ní Nàìjíríà láti fẹ́ ṣe eléyìí. Ìnáwó yẹn á pọ̀ jù fún yín. Wọ́n ní kí n gbàgbé ìnáwó. Wọ́n láwọn á ṣe fún mi. Inú mi dùn, ó dùn gidigidi. Ṣé ẹ rí ọ̀rọ̀ ìyàwó kejì? Ó wá báyìí bó ṣe wà náà ni. Ṣé ẹ rí àwa cooperators, wọ́n máa ń gbé wa káàkiri ni. I was supervising Ìkẹrẹ́, Ìlàwẹ̀, Ìsẹ̀, Èmùrè, ó kù bí kan, márùn-ún ni wọ́n. Èmi ni ọ̀gá tó head sub-area cooperative office ní Ìkẹrẹ́. So I have other junior officers under me. Ibi tí mo ń káàkiri, tí mo ń káàkiri, mo pàdé ẹ̀, mo rí, ah, mo lọ́mọ ẹ dẹ̀ wù mí o. Ìkan nínú àwọn ọmọ mi tó wà ní under mi, ó ní, "Ọ̀gá, kí ló sọ yìí?" Mo lọ́mọ yìí wù mí sẹ́. Ok. Ó ní tó bá jẹ́, tó bá ti wù mí, ó ní kò ṣòro. Mi ò rántí orúkọ ẹ̀ mọ́ jọ. Torí ọ̀rọ̀ accident mi ti jẹ́ kí n gbàgbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Mr. Kọ́mọláfẹ́. So, ó ní kí n má worry. Olóyè sí tí mo ti sọ yẹn ló ti ṣe é ṣe. So, àwọn ló bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lábẹ́lẹ̀, but Ìsẹ̀ lòun ti teach. Mo wá jẹ́ kí ìrìn mi ráńpà sọ́nà Ìsẹ̀. Mo wá jẹ́ kó ṣe wẹ́lẹ́wẹ́lẹ́ ju bó ṣe ṣe tẹ́lẹ̀. So, bó ṣe jẹ́ nìyẹn.
Pẹ̀lú nǹkan díẹ̀ tá a rí, a mọ̀ wípé àlàáfíà wà nínú ilé náà. Ìyókù ọjọ́ ayé yín, bàbá, àlàáfíà lẹ máa fi lò.
Àmín o.
Àwọn ọmọ náà tẹ́ ṣiṣẹ́ jìyà lórí wọn, tẹ́ tọ́ wọn, wọ́n á pè yín lórúkọ Jésù.
Àmín.
Ìkọ̀kan lára wọn ò ní ṣọ́kú lójú yín o.
Àmín. Obìnrin tó jókòó yìí, mo mọ̀ pé Ayọ̀ ní àgbà ló yẹ kí n kọ́kọ́ dárúkọ. But obìnrin tó jókòó yìí, òun ni coordinator. Àyàn Fúnmiláyọ̀ Ògúnjọbí, òun ni coordinator. Torí òun ló gan ló tiẹ̀ kọ́kọ́ sọ fún mi pé, bàbá, àwọn máa fẹ́ ṣe birthday fún mi o ní November, ìgbà táwọn lè ráyè nìyẹn. But actually, ọjọ́ ìbí mi gan-an ti kọjá sẹ́yìn o. That was 22 October 1939.
Date is very authentic. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn òun fún mi, Ayọ̀délé Ìbídùn, Dèjì Ìbídùn, Ọlátọ́jí Ìbídùn, Ọmọ́táyọ̀ Ìbídùn, Adékẹ́mi Ìbídùn, gbogbo wọn ló ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láyé wọn. Àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà tí mo dárúkọ nísìnyí, wọn ò ní ráre.
Àmín Jésù.
Wọ́n á máa pe owó, owó á máa dá wọn lóhùn.
Àmín.
Ohunkóhun tí wọ́n bá ti fọkàn dà níyẹn, Ọlọ́run ọba mi á ṣe fún wọn.
Àmín.
Torí wọ́n tọ́jú mi.
Orúkọ mi ni Agnes Bọ́sẹ̀dé Bibiana. Ọmọ Ọ̀kà ni mí, ọmọ Ìdọ̀fin Ọ̀kà Àkókó. Nígbà tí wọ́n wá tí wọ́n ní wọ́n fẹ́ fẹ́ mi, mo ní mi ì lè fẹ́. Mo ní torí èkíní ó dàgbà jù mí lọ. Mo ní àti pàápàá mo ní kò ga. Mo ní mi ì lè fẹ́. Mo ní young boy ni mo fẹ́ fẹ́ tó jẹ́ bí ọmọ kékeré. Èmi ò mọ̀ pé ó gbọ́ o. Ó ṣáà bẹ̀rẹ̀ sí ń wá. Mi tí ẹ mọ̀ bó tí ẹ ṣe wá torí mi expect ẹ tẹ́lẹ̀. Ẹni tó mú wá gan mo sọ̀rọ̀ sí i. Mo ní kí ló dé? Ṣé mo gbé kiní sórí pé mò ń wọ́kọ ni? Àbí kí ló bá wàhálà wá? Mo ṣáà sọ̀rọ̀ sí ẹni yẹn, kò dáhùn. Òun pẹ̀lú ẹ̀ wọ́n wá. Àtòun, ó ra búrẹ́dì, ó ra Bournvita, ó kó mílìkì sí i. Mo ní o jẹ́ kẹ́rù ẹ̀mí máa jẹ́ o. So ìyá bàbá mi wọ́n wà láyé ńgbà yẹn. Ó wá rí, ó wá rí torí ìyá bàbá mi yẹn, ìyá tó tún bí ìyá bàbá mi, àdúgbò wọn ló ti wá. So ó wá béèrè pé lọ́wọ́ ẹ̀ pé ọmọ ta ni ẹ́? Ó wá lọ ọmọ Ìbídùn ni o. Ìyá bàbá mi wá ní kó ní sùúrù. Ó lóun mọ bàbá ẹ̀, ó ní wọ́n jọ ṣoge ni. Ó ní bàbá ẹ̀, ó ní ilé tó dáa ni. Ó ní kó fọkàn balẹ̀. So bàbá ẹ̀ tó wá wá, ó tó wá mú bàbá ẹ̀ wá. Ìgbà tí ìyá bàbá mi wá bá mi sọ̀rọ̀ pẹ̀lú ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ mi, kì í ṣe ọmọ àǹtí ló jẹ́ fún mi. So wọ́n wá bá mi sọ̀rọ̀ pé wọ́n kì í fẹ́ wá fẹ́ kọ̀ pé kí n ní sùúrù. Pé ọkọ tó ń fẹ́ pé kì í ṣe pé ó fine pé ṣùgbọ́n ó tọ́jú òun dáadáa. Àti ìyá bàbá mi àti bàbá ẹ̀, wọ́n wá wá pé torí ilé ayé àtijọ́ wọn dédé lọ fẹ́ kọ, wọ́n máa ń wo ilé kan tó lọ fẹ́ kọ. Ó wá ní family wọn dá, ó ní bàbá ẹ̀ dá, ó lóun mọ ìyá ẹ̀ láwọn èèyàn tó dáa ni wọ́n. Òun ló wá jẹ́ kí n gbà fún un. Ó máa ń tọ́jú èèyàn ní ọ̀rọ̀ lóúnjẹ dé nǹkan kan. Oúnjẹ, á ra oúnjẹ fún wa, á ra oúnjẹ sílé. Bí ò tiẹ̀ sówó yẹn lọ́wọ́ ẹ̀, ó lè lọ gbà kó wá, kó ra sílé pé káwọn ọmọ òun jẹun. Mi kò sí, mi regret kankan.
Mrs. Bọ́sẹ̀dé Àyìnlá Ìbídùn ní Ṣónáìkè. Èmi ni second wife wọn, late 1980, around October, November. Mo sọ fún wọn pé mi ì lè fẹ́ wọn wípé wọn ga. Mo sọ fún wọn, wọ́n ṣáà, ọmọọṣẹ́ wọn yẹn, ilé kan la jọ ń gbé. Àwa ní ọ̀gá dáa, ó ṣáà ń, wọ́n dẹ̀ ra oúnjẹ wá, wọ́n á ra provision, wọ́n á ra oúnjẹ. Tó bá ti rà wá, máa bá wọn dì sí kọ́nà. Àní kán gbé nǹkan wọn, wọn ò gbé o. Majority oúnjẹ tán rà mo máa ń pín fún àwọn èèyàn ní pé mi ò fẹ́ kó máa lọ kó lọ. Ṣùgbọ́n Ọlọ́run ṣáà ní ibẹ̀ nílé mi. Bá ṣe fẹ́ra náà kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Àmọ̀ràn mi fún wọn ni wípé kí wọ́n máa fi sùúrù ṣe nǹkan. Then kán máa study bí ọkùnrin yẹn ṣe ń béèrè wọn sí àti bó ṣe wà caring sí. Torí bàbá wà caring gidigidi gan. So tí wọ́n bá ti ní sùúrù bẹ́ẹ̀ yẹn, kò ní sí wàhálà much.
My name is Oluwafunmilayo Titilayo Ogunjobi. He's my father, he's my mentor, and he's my role model. What actually happened is that we had the party for him at 75 in UK, when he was 75 in UK. So I've been thinking about it, like, my dad 80th will be in Nigeria.
I want all of us to come together, like a reunion, to be in Nigeria to celebrate him. So when the year come, the 80th year, then I called Dad. I said, "Dad," no, I called my brother, my oldest one. I said, "Brother, you know what? I want us to celebrate Daddy. It is not when he died that we celebrate him. I don't think it's, to me, I believe in celebration of life when you're alive. It's good to celebrate. I really like to celebrate birthdays. My kids' birthday, I don't miss it. I might not do my own, but people that are very close to me, I really celebrate them. So I call my brother, I said, "Brother Ayo, ẹ jẹ́ á celebrate Daddy, ẹ jẹ́ á ṣe 80th fún wọn. Ìgbà tójú wọn rí ní tán wà láyé. Tán bá kú tán, wọn mọ eléyìí tá a bá ṣe, àwọn èèyàn máa jẹun, wọ́n máa lọ ni. But the joy will be in him when we celebrate him when he's alive." So my brother said, "What you said makes sense for me. I think we should do it." My major problem is my younger brother, Adiji. I was thinking about him because he would tell me like anything about money. No, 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 no. So I was thinking about him like, "Ah, is Deji gonna accept?" I said, "You know what? I know how to get him, like to calm him down because I have good relationship with my siblings." Then I called him. I give him time. I didn't call him at that moment. So I gave him like a couple of weeks. Then I called him. I said, "Deji, you know what? I want us to do this kind of thing. I want us to celebrate Daddy. His 80th is coming. It's gonna be next year." That was last year. So that was last year. So I was telling him like, "You know what? Let's do this thing for Daddy." So when I talked to Deji, Deji said, "Ah, it's a good idea." And he didn't even complain. He didn't even like saying anything like, "Oh, we will not do it." He accepted. He said, "Oh, for me, that makes sense. Ẹ jẹ́ ká ṣe fún Daddy." I think buy idea nǹkan tí mo sọ yẹn pé nǹkan tó make sense ni. Yeah, and that's how the thing started. And we started planning since last year. Like, I have a lot to say about my dad.
Just brief, very brief.
I'll be brief. When we were younger, there's one thing I really appreciate about my dad. When we were younger, my dad trained us how to be hardworking. I see him every morning. He gets up, he goes to work. He never misses it for one day. Even if Dad is sick, he will go to work. And he always make provision for us. We never lack. He might not buy like really like a luxurious life, but we're very, very comfortable. We're happy. We always like happy. Even if he doesn't have the money, we must have food at home. The freezer must full. We always bring food, bring stuff for us, like food, things to eat. So even people that lives around us, they know. They say, "Let's go to Ibidun's house, you'll find something to eat," shani. Anyhow, so that's what I really appreciate my dad for, the upbringing. He trained us like to, like, you know, education is very valuable. Like, you guys need to think about like going to school. It is not about abroad. We don't even know how that abroad things came up. It just came up all of a sudden for all of us. His plan for us is like to have good education and have a good life. Yeah, he's a very, very nice, responsible daddy. I don't joke with him. I love him. I love him. My dad, what can I say that I don't like about him? I would say when he gets angry, he doesn't get angry, but when he's upset with us, he doesn't beat us. But when Daddy beats you, ah, he will take you to hospital. Like, when he gets angry, you won't like it. Yeah,
that's not a bad one.
Yeah, that's the bad thing I can say. The rest, my dad is fantastic. My advice for them is that to love your parents. Just take care of them when they are alive. Do whatever you can do. It is not about building the house, living in the mansion. I believe in a comfortable life, happy life. Enjoy your life while you're alive. So that's what I can say, like, enjoy it, be happy.
Ayodeji Ibidun, it's been up and down. We have up and down, and we still come back to sort it out. But I'm not gonna lie to you, he's a loving father and he's a caring father. He's been there for us from the day one, and he's been there for me from day one. And my primary school, secondary school, everything has been there. And when we were in London too, he used to take care of my daughter. And so, yeah, what can I say? My dad is a loving father and very hardworking man. I'm not gonna lie to you. He served the government for more than 30 years.
35 years.
35 years. So he's a very hardworking man. I remember I used to work from Secretariat down to Alakota then by foot, and we thank God for his life today. And the whole family is celebrating. We are here because of him. So I don't want to be emotional because I'll be crying. Yeah.
Kemi Ibidun. I'm the last one of the family. Let me just say, I've got the best daddy in the world. He's a lovely father, very caring. Although he's a disciplinarian, he could beat and, you know, he's the best. I give him kudos anyway. He's a great man, and, you know, and I wish to see him. I don't want him to die now.
My name is Ayodele Joseph Ibidun. He's an easygoing person. Always want peace. So even though sometimes I could be up and down, but he always wants everybody to go in peace. So I like his way of life. So, and I'm happy for this day because nobody think we'll be able to celebrate him in this way. But God have always been on our way. And He always guide me about everything that I go through in life, that I should always take it easy, that I am the head. So I should always take everybody along. Even if they did what is wrong, I should always say they are right. So, you know, that is the meaning of a father. That you must always make peace with everybody. He's a very peaceful man. Old age is coming now. So when you started getting old, so you started, you know, thinking like, so you want to do something. So you say, "Oh, I want to do this." But if I say there is no means, it doesn't force me. If you say, "I need this." If I say I can't afford it, you will say, "Okay, when you afford it." But he always appreciates. Very, very, he's a person that is content with what he has. I believe we need to celebrate life. I don't believe do a big party after when somebody is gone. I believe to celebrate that person when he's alive. And that is why it's very important for us to celebrate my dad when he's alive. Thank you, sir.
My name is Ayo Adeola. He has been a father to me for over 20 years. And he raised me right from the lower academics to the university and everything. So he has been so good to me, accommodating. He has been everything, everything completely. So he's a very good man.
Ire Bethel Ogunjobi. I'm the daughter of Funmilayo Ibidun. My grandpa is very kind and sweet, just like my mom.
Naomi Ogunjobi. I am the daughter of Funmilayo and Emmanuel Ogunjobi. My grandfather is a very sweet person. He's very kind and caring. He's also very generous. He's very sweet. He thinks about others more than himself.
My name is Oluwaseun Temilade Ogunjobi. Grandpa, he's a sweet person. He's very nice. He's very careful. And he's very sweet.